أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه ومن والاه بإحسان إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Tírà wa Zabur tí a ń ṣàlàyé rẹ̀ fún wa, a sì wà nínú as-sura al-ula, níbi tá a ti dúró ní pé wa man dakhala ala ghaniyyin fatawada'a lahu min ajli ghinahu faqad dhahaba thulutha dinihi. Lónìí abẹ́ láti wa man latama wajhahu ala al-mayyiti faka'annama akhadha rumhan yuqatilu bihi rabbahu. Zabura sọ fún wa nínú suratul ula pé wa man latama wajhahu, tá a bá rẹ́ni náà tí ń bá ń gbára rẹ̀ lójú ala al-mayyiti torí kó kúkú fún un. Ìṣesí yìí a mọ̀ pẹ̀lú àwọn Lárúbáwá, kò fi bẹ́ẹ̀ gbajúmọ̀, kò kọ́mọ̀ láàrin àwa aláwọ̀ dúdú àbáwa Yorùbá. Àwọn Lárúbáwá àwọn náà nìṣesí tó kú bá kú fún wọn, tó máa fẹ́ fi ìbànújẹ́ wọn, àwọn máa kó, wọ́n máa kó àbábora wọn lójú tí ojú ọwọ́ wọn gbogbo karùn yóò wá hàn ní gbogbo ojú wọn pé wọ́n ń banújẹ́. Àwa máa fi déédéé ìṣesí táwa náà bá máa ṣe tí òkú bá kú fún wa, ẹni tí ń fa aṣọ mára rẹ̀ lára, àbí ẹni tí ń sọ̀rọ̀ tí ò da sọ́lọ́run, àbí ẹni tí ń sọ pé àtòun ti bàjẹ́ o, aláàánú ti lọ o, òun tún ráàánú mọ́ o, ọ̀rọ̀ ti dàrú o, torí pé lágbájá kú. Ọlọ́run gbogbo tí bá ń ṣèṣe sí àbí wọ́n ń jẹrá mọ́lẹ̀, wọ́n sà wá ń dìímú tí ò wá sí dìímú alal mayyiti, torí pé Ọlọ́run ọba mú ẹrú rẹ̀ sọ́dọ̀. Faka annama, Ọlọ́run ní ìdájọ́ ọrú ẹni bẹ́ẹ̀ níwájú èmi Ọlọ́run, ó dàbí ẹni tí akhadha rumhan, tó mú ọ̀kọ̀, yuqatilu bihi rabbahu, tó lóun fẹ́ fi bá Ọlọ́run ọba jà ní. Nígbà tí èèyàn fẹ́ wọ ìjà àbí ìmú ẹkẹ pẹ̀lú Ọlọ́run ọba subhanahu wa ta'ala lórí pé kò tẹ̀yàn lọ́rùn pé bó ṣe mú ẹrú ẹ̀ ní. Ọlọ́run ló sì lẹ́rú ẹ̀, òun ló ti kádàrá ẹjọ́ tí ó lò láyé, àtọ́jọ́ náà sì ti pé kò ní í dín kò sì ní í lé, Ọlọ́run fi mú sọ́dọ̀. Téèyàn bá ń ṣèṣe sí nínú pé èèyàn ń sọ fọ́lọ́run pé ìdájọ́ Ọlọ́run kò tẹ́ ń lọ́rùn ni, Ọlọ́run irú ṣe síbẹ̀ dákun mú kúrò nínú àlámọ̀rí wa. Wa man kasara udan ala qabri mayyitin. Zabura ní wa man kasara udan, tí igi kan bá ṣèṣì hù ala qabri mayyitin, lórí sàárè òkú, téèyàn wá lọ bẹ̀, téèyàn wá lọ kan igi náà, àbí èèyàn já, àbí èèyàn rún, àbí èèyàn gé, gbogbo tó wù ọ́ ṣe tó fi tó lọ sí lórí igi tí ń bẹ lórí sàárè òkú, níṣe pé ọ́fíìsì yẹpẹrẹ pé àyíkí kí wọn tó síbí ní sàbẹ̀ ìwo ló wá hù bí nìsín, abọ́ tiẹ̀ ní àǹfààní kan tó rò pọ̀ lè fi ṣe lọ fi lọ yọ. Wa man kasara udan ala qabri mayyitin, tíyẹn bá rún igi kankan tí ń bẹ lórí sàárè òkú, ẹ̀wù bẹ́sẹ̀ rẹ̀ ti tó. Faka annama hadama babal ka'bati biyadihi, wọ́n ní déédéé ọwọ́ rẹ̀ tó fi rún igi hùn, ẹ̀ṣẹ̀ tí wọ́n kọ fún ọ, wọ́n ní déédéé ẹni tó fi ọwọ́ rẹ̀ wó Ka'bati Sharifa nílùú Saudi Arabia. Ẹ̀wù bẹ́sẹ̀ mi wá ti tó, ilé Ọlọ́run kan ṣoṣo tí ń bẹ lórílẹ̀ ayé, àbí ká sọ pé ilé àkọ́kọ́ tó jẹ́ ilé Ọlọ́run tí wọ́n kọ́kọ́ kọ́ lórílẹ̀ ayé, tá a mọ̀ sí Kaaba, tí gbogbo èèyàn lọ máa ń ṣe hajj ń bẹ̀ ni, wọ́n máa lọ ṣe umura, tí wọ́n ṣe tàwáfù rẹ̀ tó jẹ́ ilé gbígbàdúrà tí gbogbo àmọ̀ sáà yà sẹ́ni, káwá gbọ́ pé wọ́n lọ́rọ̀ fọwọ́ ara rẹ̀ wò, bẹ́sẹ̀ ló ti tó. Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ ẹni tó bá mú gi lórí sàárè òkú tó bá kan àbóge, àbódá, àbóyọ́kù, àbóní kankan tó lọ mú tó fẹ́ fi ṣe. Ọlọ́run mọ́ràn wá ní sí àbúrò. Wa man lam yubali min ayyi babin yakulu min halalin aw haramin lam yubali Allahu min ayyi abwabin nari adkhalahu yawmal qiyamati. Ọlọ́run sá sọ wọn bẹ́ẹ̀. Ọlọ́run gbogbo ẹni tí ò bá bìkítà, tí ò bá kùlá, tí ò dààmú, tí ò wọ́rì pé ẹni ọ̀nà tí arísìkí ó bá gbé máa wá, òun ò fẹ́ mọ̀ bóyá halali ni àbọ̀nà haram, àníkásá sì rówó, tẹ bá bí yóò ní owó iná ni, tẹ bá ní lẹ́yìn owó yóò ní lẹ́yìn owó náà tún ni. Wọ́n ní gbogbo ẹni tó bá ní irú ṣe sí tí fi ń kó haramu jọ, tí ń kó halali jọ, tí ò fẹ́ bìkítà, Ọlọ́run ni ẹ sọ fún un. Tó bá dijọ́ gbẹ̀dẹ̀ kìyàmà, èmi Ọlọ́run náà ní bìkítà o. Èyíkéyìí nínú àwọn ojú ọ̀nà iná náà lèmi náà ní kí wọ́n gbà wọn wọnú náà tí ó fi lọ láàmì síbi tí ó bá ti bára rẹ̀. Torí náà ẹnu ọ̀nà tó wọbẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, irú ìyà tí ń sì ń bẹ nínú kọ̀ọ̀kan wọn ó yàtọ̀. Bóun náà ti kùlá láti máa jẹ haram àti halal, Ọlọ́run bẹ́ẹ̀ lèmi náà ní kùlá, wọn ò ní bìkítà èyíkéyìí nínú ojú ọ̀nà náà, èmi Ọlọ́run náà mọ̀ wọ́n lọ́bìnrin kìyàmà. Ọlọ́mọ sí wa lọ́mọ náà jẹ́ àlè jìnnà sí haram Ọlọ́run, fi halali tẹ́ wa lọ́rùn, èdè tó bá sì ṣe dákun ọlọ́mọ sáájú bá wa lára mu, wọ́n sì bá wa fàlùbáríkà sí. Subhana rabbika Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.